Violence is not always the way. Violence is not always the way. Calm down. Calm down. Calm down. Calm down. Calm down. Calm down! Why did you take my wig?
You're joking, right?
Kí ló dé tó lọ mú wig mi?
Òun máa wọ wig ẹ tẹ́lẹ̀ náà.
With or without my permission?
I thought we were friends.
Yeah, we're friends. But I respect boundaries. I like boundaries. Yeah. Hey, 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 hey. Do not put your filthy body on my bed. Don't. Don't.
Like, seriously?
Yeah.
You know I'm not poor and I also have my house. And mo kàn like wig yìí now. And tó bá jẹ́ problem wa, I will give you your money. Má sanwó ẹ̀.
Shush! Kí ló fi mí pé? Mo tọrọ owó lọ́wọ́ ẹ̀ ni. Bó ṣe wọlé nìyẹn tó lọ mú ẹran méjì nínú pot mi without telling me. O tún wá ní effrontery láti mú wig mi without my permission. Then you are even about to put your filthy body on my bed.
Really?
Yeah. Ẹbí ẹ̀kọ́, èmi ni mo fà á. Fún mi ní key ọwọ́ ẹ̀. Give me the key.
Ẹbí ẹ̀kọ́, èmi ní kankan lé mi ò kí n ta mí lẹ́sẹ̀.